Ó ní gbogbo oríire tẹ̀mí, ó ní ti tòun kọ́. Ó ní bára bá ń bí ní àdúgbò. Ó ní ìṣàjọba ọgọ́jì ní arábà mi. Oríire náà ló pé yóò wọlé mi sábà máa síwájú. Ogunlé mi má fi ìsàbàgà mi Àdìsá. Mo kí gbogbo wa pátápátá. Nípa fún ọdún. Akóyèdè Àdìsá mi mọ́bìlì ọmọ adé kúnlé. Àdìsá àgbà wà wọlé máa bá. Wà ní ìwà akọni olórí ẹbí. Ẹ ṣé mo dúpẹ́. Ẹ kú tọ́jú mi nílùú London Àdìsá. Ó kàbọ̀ sílé Rasheeda Sábà. Yèyé gbogbo wa ọmọ Bọ́lá tó ń jẹ́ Rashidatu. Ìyá wa nìyẹn Rashidatu Sábà. Ọjà tó fi ń pọ̀ wá o kò máa ní jábọ́ ọmọ Bọ́lá. Gbogbo ìgbà ló máa wá pè mí nílé dẹ́kunlé mi mọ́ mi. Ìyẹn nínú sáà tí mo ń gbé. A ní mọ́ bí Àdìsá o tó tẹ̀lé mi lẹ́yìn. Wọ́n mú ẹ lọ bá àwọn tó pè àlá ó tó má là ó dúró dẹ́kunlé mi ní London Àdìsá. Rashidatu yẹ òní dúró láíláí. Gbogbo kò kí kò tẹ́ bá wà ọmọ Bọ́lá. Ẹ̀tọ́jú ló bá wà Aládé adé mi àgùntàn mi o. Aláìlúwà ilé òní ìbàjẹ́ òní ìbàjẹ́. Kò bàjẹ́ ní Nàìjíríà òní ìbàjẹ́. Kò tún bàjẹ́ nílùú London. Wàláì mo jọlá màláìkà Dékúnlé ní London. Gbìndé Manchester, gbìndé Sheffield, gbìndé Birmingham. Wọ́n ṣàǹpariwo Dékúnlé lówó ọdẹ. Ọlásójú sọ́bà Adémi ní sábà ìpamọ́. Ọlọ́run làwọn agbẹ́dúlé. Àbádé mórí ẹ̀bẹ̀ tí wọ́n mọ́ gbé. Ọmọ àlọ́ gbé nígbà tí wọ́n lò. Adémi ní sábà ìpamọ́ mọ́. Ọlọ́sọ̀jú alága ìbílẹ̀. Gbogbo sọ̀rọ̀ pátápátá ọmọ ọlọ́sọ̀jú. Láti kékeré ló ti kọ́ mi ó. Sábà ìpamọ́ mọ́. Ìjẹ́bú òun náà lọ́dọ̀ tani ọlámilẹ́kan gàdí ọmọ arábá mi ẹ̀yìn wá sí ọmọ olúwayé ìwà ní ultimate bàbá gbogbo wa ọba tó ní bújì. Ọlẹ́mi ní sábà ìpamọ́ ọlọ́run lè ní gbójúlé lọ́jọ́ kan yìí dúró gàdí lọ́jọ́ kan yìí dá sọpẹ́ ọmọ bọ́lá làṣìlá lásàbà ṣe ti dákàrà o ṣe ti délé ṣọ́ọ̀tì ń